Aláké tilẹ̀ Ẹ̀gbá tí tún ṣe olórí gbogbo àwọn ọba tó wà ní ẹkùn Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ló ṣáájú àwọn àgbààgbà ọba àlàyé àti àwọn àgbààgbà ìjòyè tó fi mọ́ àwọn baálẹ̀ baálẹ̀ láti lọ́ọ́ fi ẹ̀mí ìmoore hàn níbi ìdúpẹ́ èyí tí wọ́n ṣe ní ilé ìjọsìn náà gẹ́gẹ́ bí ayẹyẹ ti ọdún Lísàbí ọdún 2024 ṣe wá sí àṣeyọrí, èyí tí í ṣe ẹ̀kẹtàdínlógójì irú rẹ̀. Bíṣọ́ọ̀bù àgbà fún ẹkùn dáósìsì ti ìjọ Anglican ní ẹkùn Ẹ̀gbá, Ẹni ọ̀wọ̀ jùlọ Samuel Ògúndèjì, tó wo ipa ribiribi tí Lísàbí Àgbòǹgbò Àpàlà kó nígbà ayé rẹ̀, rọ àwọn ọmọ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin tó fi mọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àwòkọ́ṣe akíkanjú jagunjagun náà.
Kí alágbára ó ṣọ́ra lọ́dọ̀ alágbádá o, kí alágbádá kó má bàa gbé alágbára ṣubú. Àwọn ọmọ ogun Ọ̀yọ́ wá pọ̀ ju tiẹ̀ lọ.
Ọba Adédọ̀tun Gbádébọ̀ ké sí àwọn ọmọ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin nílé lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn odi láti wáá dókòòwò sí ìlú bàbá wọn. Ó wòye pé pàtàkì ìdúpẹ́ náà ni kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá. Lísàbí Àgbòǹgbò Àkàlà jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá tó jẹ́ àgbẹ̀ tó tún jẹ́ jagunjagun. Òun ló ṣáájú ikọ̀ àwọn ọmọ ogun Ẹ̀gbá láti gbara wọn sílẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn ìlú Ọ̀yọ́ nígbà náà lákòókò ogun abẹ́lé ní èyí tó ti tó 200 ọdún sẹ́yìn, tó sì ran àwọn ọmọ Ẹ̀gbá lọ́wọ́ láti gba òmìnira.